Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá dẹ̀ sọ̀rọ̀, sharing tí yíyẹn ló máa jẹ́ kó kọjá lọ sí ọ̀dọ̀ àwọn tá a fẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí. Tẹ́yìn nìkan bá kàn jókòó, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ kàn rò pé ẹ̀ ń gbádùn wa, ẹ̀yin nìkan lẹ gbádùn wa o. Ọ̀rọ̀ táwa dẹ̀ ń sọ kò ń ṣe pé à ń sọ nítorí kẹ́yìn lè gbádùn wa nìkan. À ń sọ nítorí kẹ́ ẹ lè ṣíà ẹ̀ kó lè kọjá lọ sí ọ̀dọ̀ àwọn karambà ní olóṣèlú tó jẹ́ pé wọ́n gbàgbọ́ pé bámúbámú àwọn ti yó, àwọn ò fẹ́ mọ̀ pé ebi ń pẹ́ nìkankan.
Ebi ń pẹ́ nìkan.
Láfi ní ẹ bá wa ṣíà ẹ̀ sórí WhatsApp status yín, ẹ ṣíà ẹ̀ lórí àwọn page, àwọn groups tẹ́ bá wà, ẹ bá wa ṣíà ẹ̀, bá wa jù síbẹ̀, ẹ ṣíà ẹ̀ sí everybody, ẹ ṣíà ẹ̀ lórí Facebook yín, ẹ bá wa jù fáwọn yẹn káàkiri kó tó di pa fẹ́ lọ. Tó akíyà ẹgbẹ́ wa, akí lọ́lí màmá, akí màmá onínúure, akí ìyá rere, akí queen lọ́lí màmá, mother of the nation, akí màmá olóyè rẹpẹtẹ.
Akí màmá.
Our one and only matron, ìyá ẹgbẹ́ wa ní QH Radio, akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Bákan náà la kíyà àfimọ̀ ní kàkí pẹ̀lú yèyé àtàyèṣe, akí yèyé àtàyèṣe o, pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akí wọn.
Àwa kí senior prophetess Mama J láti UK, senior prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò mà. Bákan náà, Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí pé káàbọ̀ sí orí ètò.
A kí yín o.
Bákan náà, a kí Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ, ìyálọ́jà wa, ìyálájé, a kí adẹ̀kí Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Sànù wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Aki Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Margaret Agboola, ìyá wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá. Ẹ káàbọ̀ mà.
Mr Ayékòótọ́ ẹlẹ́gbọ̀n àgbà, akínyìn òpè káàbọ̀. Aki Mrs Ọmọwá láti UK, Alájà Daudu yáàdínní wa, Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́gbọ̀n àgbà. Ẹ káàbọ̀ mà.
Ẹ à ń padà bọ̀, báwọn ìbá tó ṣe ń wọlé, á tún máa fi tó yín létí.
A máa fi lọ yín létí o.
DJ Babji.
Bàbá.
Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀.
Kí ló wí o?
Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ supporter Tinubu ni wọ́n ti ń bínú. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ Professor Wọlé Ṣóyínká, àwọn náà sọ pé ọ̀rọ̀ tí Professor sọ yẹn, wọ́n ní ó yẹ kí Tinubu ó gbà bẹ́ẹ̀ ni.
Kí wàá lọ ṣètò.
Wọ́n ní nítorí pé kò sí nǹkan kan tí Professor sọ tó kọjá pé lójú tàwọn, wọ́n lò tọrọ làwọn rí pé Professor sọ. Bọ̀ ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá rí ẹni tó sọ̀rọ̀, àwọn tó bá ń jẹ lábẹ́ ẹni tó sọ̀rọ̀ sí, àwọn máa fẹ́ bínú ipe ṣé ẹni tó ń bọ̀ àwọn ṣóun náà ni wọ́n sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé lórí ètò ìlànà a gbé kinní kan yẹ̀ wò, tá a sọ̀rọ̀ nípa wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kó àwọn ológun wa ní Nàìjíríà, pé wọ́n fẹ́ kó lọ sí orílẹ̀-èdè Benin láti lọ fi gbèjà wọn pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ já ìjọba gbà.
Ní orílẹ̀-èdè Benin.
Ọ̀rọ̀ yẹn ni Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀ lé lórí, tí wọ́n dẹ̀ fi ju òkú ọ̀rọ̀ ńlá tí wọ́n fi jù ránṣẹ́ sí Tinubu. Kí ni nǹkan tí Professor Wọlé Ṣóyínká sọ? Ìròyìn náà jáde, ó ní ẹnìkan tó jẹ́ àgbà òǹkọ̀wé ní Nàìjíríà, Professor Wọlé Ṣóyínká, wọ́n ló ti ní àwọn ọmọ ogun ilẹ̀ àti òfurufú, àtọmọ ogun tilẹ̀ àtọmọ ogun òfurufú eléyìí tí ààrẹ Tinubu rán lọ sí orílẹ̀-èdè Benin, Professor Wọlé Ṣóyínká ní kò ń ṣe àwọn yẹn ló yẹ kí Tinubu rán lọ o.
Tilẹ̀. Òfurufú. Lọ́nà o.
Ah, ẹ mọ̀ ṣeun, irú ìbéèrè tẹ́ béèrè lèmi náà béèrè. Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀, wọ́n láwọn ọmọ ológun òfurufú àti torí ilẹ̀ eléyìí tí ààrẹ Tinubu rán lọ sí orílẹ̀-èdè Benin, wọ́n ní kò ń ṣe àwọn ló yẹ kí president rán lọ. Wọ́n ní ọmọ rẹ̀ tó jẹ́ ọkùnrin, Ṣèyí Tinubu, wọ́n ní Ṣèyí Tinubu gan-an òun nìkan wọ́n ló ti tó. Wọ́n ní Ṣèyí Tinubu ló yẹ kó rán lọ sí Benin Republic láti lọ bá wọn yanjú ìjà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ah, lọ́nà o.
Ìròyìn yẹn bá jáde lọ́wọ́ sàlẹ̀, wọ́n ní Ṣèyí Tinubu ló yẹ kí ààrẹ rán lọ sí Orílẹ̀-èdè Benin láti lọ ṣe ìdádúró ìdìtẹ̀gbà ìjọba eléyìí tó ń lọ lọ́wọ́ tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Benin. Wọ́n ní lára àwọn ìdí tí Professor Wọlé Ṣóyínká fi wá sọ̀rọ̀ yẹn, ó ṣẹ̀ wá ṣàlàyé ẹ̀ sọ̀wọ́ sàlẹ̀.
Kí ni bàbá ní?
Professor Wọlé Ṣóyínká ní ìdí tí àwọn fi sọ̀rọ̀ táwọn sọ yẹn kò ń ṣe pé bóyá àwọn kórìíra Tinubu làwọn fi sọ. Wọ́n ní at the same time, ọ̀rọ̀ táwọn ń sọ, àwọn mọ ìdí táwọn fi ń sọ.
Kí ni ìdí?
Wọ́n láwọn tó repeat ẹ̀ wípé àwọn ọmọ ogun orí ilẹ̀ àti torí òfurufú tí Tinubu rán lọ sí Benin Republic, wọ́n ní kò ṣe àwọn èlò yẹ kí Tinubu rán lọ. Wọ́n ní Ṣèyí Tinubu gangan tó jọ mẹ́ ìlọ yẹ kí Tinubu rán lọ láti lọ bá wọn fèsì àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba.
Ṣé bàbá
Inú àlàyé ọ̀rọ̀ tí bàbá wa tú sísàlẹ̀, bàbá ní tó jẹ́ káwọn sọ bẹ́ẹ̀ ni pé bí gbogbo nǹkan ṣe lọ Nàìjíríà, òun ni àwọn àpẹẹrẹ tí bàbá mú wá. Ẹ wo bí àwọn ajínigbé ṣe wà lọ́tún tí wọ́n wà lọ́sì. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá pè wọlé sórí ètò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ òun ni wípé ká pé àwọn tó ń jiyàn gbé, ká pé ọmọ àwọn olóṣèlú ni wọ́n ń jí gbé ni, wọ́n ní sáà mọ̀ pé wàhálà yẹn kò bá ti kan àwọn náà. Bóyá gbà yẹn wọ́n máa wá mọ̀ bóyá ó yẹ kán fòpin sí ìjínigbé àbí kò yẹ, wọ́n ní wọ́n máa mọ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí Facebook, ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun là ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ tí àwọn kan sọ pé nǹkan tó tọ́ ni, tí àwọn kan dẹ̀ sọ pé kò tọ́. Bí ẹ bá ti wọlé lẹ́yìn tẹ̀ ń wò wá lórí Facebook, ẹ máa bá wa share program yìí, ẹ bá wa share ẹ̀ sí àwọn ọ̀rẹ́ yín, ẹ bá wa share ẹ̀ sínú àwọn groups tẹ́ bá belong sí. Ẹ share ẹ̀ sórí WhatsApp contact, orí WhatsApp status yín, ẹ share ẹ̀ sí àwọn friends and family. Ẹ máa bá wa share ẹ̀ kó lè kan àwọn tá a fẹ́ bá wí lára. Professor Wọlé Ṣóyínká ní ìdí tán fi sọ bẹ́ẹ̀ ni pé security tí Ṣèyí Tinubu nìkan ń kó kiri, wọ́n ló ti pọ̀ jù. Wọ́n ní so nígbà tí Ṣèyí Tinubu nìkan dẹ̀ ti nírú àwọn ọmọ ogun tó tó báyẹn, tó dẹ̀ pọ̀ tó báyẹn lẹ́yìn ẹ̀, wọ́n ní ńṣe ló yẹ kí bàbá rẹ̀ ọ̀ràn lọ sí Benin Republic, pé òun àtàwọn sójà and security tó ń sọ àwọn ló yẹ kí Tinubu rán lọ. Wọ́n nítorí pé àwọn rí i lọ́dọ̀ tàwọn, ó dẹ̀ dá wọn lójú wípé security tó wà lẹ́yìn Ṣèyí Tinubu nìkan gan ó ti pọ̀ lápọ̀jù. Ìròyìn náà wá fọ́ ọ̀rọ̀ yẹn sí wẹ́wẹ́. Ó ní nǹkan tí Professor Wọlé Ṣóyínká sọ nìyẹn o, pé Ṣèyí Tinubu ló yẹ kí ààrẹ rán lọ sí ibi tó ti fẹ́ ṣe ìdádúró ìdìtẹ̀gbàjọba eléyìí tó lọ ní orílẹ̀-èdè Benin, nítorí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń tẹ̀lé Ṣèyí Tinubu gan wọn ló ti pọ̀ jù, kò dẹ̀ níye. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ. Ẹnìkan bẹ tó ń jẹ́ Ọ̀kẹ́ Owó Àbáyọ̀mí.
Ọ̀kẹ́ Owó.
Àbáyọ̀mí, àwọn ní à prof, ẹ má dá wọn lóhùn o, ẹ mọ̀ pé ọmọ ọlọ́mọ làárọ̀ níṣẹ́ dé tòrútòrú, òun ni wọ́n fi ṣe. Ẹlòmíì náà sọ̀rọ̀, Prince Adéwálé Akínbọ̀, wọ́n ní àgbà oyè bàbá, wọ́n refer sí Professor Wọlé Ṣóyínká, "You are too much, sir." Bákan náà, ẹnìkan náà sọ̀rọ̀, Adépọ̀jù Káyọ̀dé, wọ́n ní ṣùgbọ́n ìjọba ti ní kí gbogbo àwọn ọlọ́pàá ẹ̀yìn àwọn VIP pé kí wọ́n kó wọn kúrò. Wọ́n ní kí ló dé tí wọ́n kó gbogbo àwọn security tẹ̀yìn Ṣèyí Tinubu kúrò, pé ṣé wọ́n dìbò fún Ṣèyí náà ni? Ẹlòmíì náà sọ̀rọ̀, Òjó Abọ́sẹ̀dé, àwọn ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, òun làwọn rí ọ̀rọ̀ yẹn sí. Ẹnìkan náà sọ̀rọ̀, Alàgbé Síkírù Ọlátúnjí, àwọn ní ẹ ṣeun bàbá, òtítọ́ ọ̀rọ̀ òun lẹ sọ, àgbáyé adalẹ́. Ẹnìkan, Akíọ̀sí Olúwaṣeun, at Professor Wọlé Ṣóyínká, òdodo ọ̀rọ̀, reality lẹ sọ. Adédèjì Timothy, ọlọ́gbọ́n ló lè yé, ẹkú ohun bàbá làwọn sọ. Ìgbà tí Prince Ọlárẹ̀wájú Samuel táwọn fẹ́ sọ̀rọ̀, àwọn ní òkú ọ̀rọ̀ rèé o, òkú ọ̀rọ̀ rèé o làwọn sọ. Awógbèmí Àtúnwá òun sọ̀rọ̀, wọ́n ní àgbà ò ní tán lórílẹ̀, Àbọ̀ ọ̀rọ̀ la sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìdì. Ọ̀rọ̀ pọ̀ tí àwọn èèyàn fi sọ́ndà comment ìròyìn yẹn. Ibi tá a wá ń lọ ń bẹ̀ lọ́dọ̀ àwọn aráalé òun ni pé, ṣé lóòótọ́ ni pé ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ yìí, ẹ kẹjẹ ó gba yágíyágí, ṣé lóòótọ́ ni pé ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ yìí, ǹjẹ́ a lè sọ pé àsọdùn tàbí àsọjù ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ bí? Tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ti Tinubu ni wọ́n ń bínú pé kí ló lè fa nǹkan tí Professor Wọlé Ṣóyínká fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́pọ̀lọpọ̀ yẹn kan sára pé òdodo ọ̀rọ̀ ni Professor Wọlé Ṣóyínká sọ. Kó tó di pé ibi tá à ń lọ lórí ètò òun láti là kalẹ̀ yẹn, ẹ jẹ́ sáré polówó ọjà bíi méjì sí mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má gbàgbé, ìṣẹ́jú 2 sí 3 la fẹ́ sáré fi polówó ọjà. Tá a bá ti dé, á tẹ̀wájú lórí ètò. Ẹ má gbàgbé pé à ń sọ kinní kan fún yín nípa QH Property. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin èèyàn ṣe mọ̀ látàrí insecurity tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri káàkiri, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ghana ni wọ́n wá ń sìn tí wọ́n wá ra lé sí. Ẹni tó lówó láti ra lé, wọ́n ra lé síbẹ̀. Ẹni tí ò dẹ̀ lówó àti ra lé, wọ́n ń ra lẹ̀ síbẹ̀ tí wọ́n ń kọ́ fúnra wọn. Ẹlòmíì dẹ́wà tó jẹ́ pé tó bá fẹ́ ṣe business ilẹ̀, ẹlòmíì á ra ilẹ̀ pamọ́ because ilẹ̀ wà expensive ní Ghana, ó dẹ̀ ní profit tó pọ̀ nínú gan. Ẹlòmíì ń ra ilẹ̀ pamọ́ tó máa fence tó jẹ́ pé after bí ọdún 2, ó máa tún ta, ọ̀pọ̀lọpọ̀ dọ́là ló dẹ̀ ti máa gorí ẹ̀. Ẹ já gbọ́ polówó QH Property. Lẹ́yìn ìgbà yẹn, ká fi àwọn polówó kéékèèké kan sí i, ká wá padà sórí ètò. Akínyìnlẹ̀ kan sí pé ẹ kú kalẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí yóò ṣe jẹ́, akínpẹ̀ káàbọ̀ padà lé abala ìkéde àti ìpolówó ọjà. Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ tí wọ́n fi ránṣẹ́, bí wọ́n ṣe sọ, bó ṣe lọ, òun náà lè ti gbọ́ yẹn. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ gan, oríṣiríṣi àwọn comment ló dẹ̀ wà ńbẹ̀. Ǹjẹ́ fáfàní gbogbo ẹ̀yin tó yẹ pé bọ́yẹ̀ ṣẹ̀ ń wọlé, Samaja, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Alájà Bùnmi, ìyá grandma àwọn boys àti ìyá àwọn boys gangan láti Amẹ́ríkà, kí n pẹ́ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Àkí ọmọ jagun náà káàbọ̀ láti
Ọmọ jagun àti ọmọ jagun.
Ọ̀rẹ́ DJ Babji.
Ah, ẹ Ah, irọ́.
Ẹ ṣáàdé lọ́ta yín ni. Ah, ah. Tó ibi tá à ń lọ lórí ètò, ẹ̀yin aráalé, fáǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣe darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ní ọ̀rọ̀ kan tí Professor Wọlé Ṣóyínká tí wọ́n jù síta. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí wọ́n rí tí Professor tí wọ́n fi sọ̀rọ̀ yẹn. Professor Wọlé Ṣóyínká, wọ́n sọ̀rọ̀, àwọn èèyàn ní ìbínú ló jẹ́ kán sọ. Àwọn kan dẹ̀ sọ pé ìbínú kọ́, wípé bí inú tí wọ́n ṣe rí òun ni wọ́n ṣe sọ. Wọ́n wá sọ ọ̀rọ̀ yẹn tán, gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni wọ́n ti fi àìdùnnú hàn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ ojúlówó ọmọ Nàìjíríà tòótọ́ tí wọ́n fẹ́ ìfọ̀kànbalẹ̀ làwọn kan sára sí Professor Wọlé Ṣóyínká pé nǹkan tó sọ yẹn, wọ́n ní nǹkan tó dáa ni. Ọ̀rọ̀ wo ni Professor sọ? Professor Wọlé Ṣóyínká ní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ fún àwọn National Assembly pé kán support, kán bá wọn buwọ́ lu ìwé láti jẹ́ pé àwọn fẹ́ kó ọmọ ogun Nàìjíríà lọ sí Benin. National Assembly, ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fọwọ́ sí i, gbogbo ètò dẹ̀ ti tò. Àmọ́ nígbà tí Professor Wọlé Ṣóyínká fẹ́ wòye sí ọ̀rọ̀ yẹn tiwọn, Professor Wọlé Ṣóyínká ní kò wulẹ̀ nídìí kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kò wulẹ̀ nídìí kí wọ́n ṣe kó àwọn ọmọ ogun tó jẹ́ ti Nàìjíríà, bóyá torí òfurufú àbí tilẹ̀. Professor Wọlé Ṣóyínká ní ńṣe ló yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n rán ọmọ wọn tó jọkùnrin, ìyẹn Ṣèyí Tinubu. Professor Wọlé Ṣóyínká ní Ṣèyí Tinubu ló yẹ kí Tinubu ó rán lọ láti lọ ṣe ìdádúró àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba ní Benin. Wọ́n ní lára ìdí tí wọ́n sì fi sọ bẹ́ẹ̀ òun náà ni wípé àwọn rí i pé àwọn security tí Ṣèyí gan ń kó káàkiri ó ti pọ̀ lápọ̀jù, ó pọ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń complain wípé àà ẹ wá rí àwọn people ìkẹ́ ibẹ̀ láti wá oríṣiríṣi àwọn comment tí àwọn èèyàn mú wá, bí àwọn kan ṣe ń sọ pé ọmọ ọlọ́mọ náà ránṣẹ́ dé tòrútòrú. Ẹnìkan náà ń bẹ, Alhaji Àjàgbé Ajífarówẹ̀, wọ́n ní wàláì, mo nífẹ̀ẹ́ sí ìmọ̀ràn tẹ́ ẹ sọ yìí gan ni o. Kódà àgbàlagbà ni ẹ jẹ́ lóòótọ́. Òkèsanjọ́ Florence, àwọn ní ṣé bàbá parọ́ ni? Ìyẹn Professor Wọlé Ṣóyínká, wọ́n lọ́rọ̀ tán sọ ẹ, ṣé wọ́n parọ́ ni?
Náà kúkú parọ́ lọ́dọ̀ tèmi náà.
So ẹnìkan náà, Abídèmí Lawal, wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ korò, adúpẹ́ lọ́wọ́ yín sà, làwọn sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀ òun làwọn èèyàn ti sọ. DJ Babji.
Bàbá.
Kó tó di pé bóyá a máa lọ sọ́dọ̀ àwọn aráalé, ojú tó kọ sí Professor Wọlé Ṣóyínká, òun làwọn fi sọ̀rọ̀ yẹn pé láti lọ ṣe ìdádúró àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba ní Kútọ̀nù ní Benin Republic. Wọ́n ní lójú tàwọn, àwọn rí i pé ńṣe ló yẹ kí Tinubu rán ọmọ ẹ̀ lọ. Wọ́n nítorí security tó wà lẹ́yìn Ṣèyí Tinubu lásán, ó ti pọ̀ lápọ̀jù.
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ.
Wọ́n ní kò dẹ̀ níye níwájú yín pẹ̀lú ìwòye tí Professor Wọlé Ṣóyínká nìyẹn. Lápàdọ̀ tí ẹ̀jẹ̀ àwọn bó ṣe wà.
Alhaji Quadri Hamzat.
Èmi mà kọ́ ni mo sọ̀rọ̀, Tinubu ló sọ̀rọ̀ àti Professor Wọlé Ṣóyínká. Èmi kọ́ mo sọ̀rọ̀.
Mo mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀.
Ẹ má dárúkọ mi torí èmi kọ́ ni mo sọ̀rọ̀.
Alhaji. Mo mọ̀. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a wà láàyè, a wà láàyè.
Àdúpẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ dẹ̀ ṣe ń lọ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run Ọba kó jọ kó wò nínú ọlá ńlá ẹ̀, kó ṣàánú wa.
Àmín.
Kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀? Òun ni wípé kíní yìí ò ń ṣe kékeré mọ́, kì í dẹ̀ ń ṣe eré, kì í ṣe wọn ò fi ń ṣe awẹ́wà mọ́.
Ìyẹn òun bẹ̀.
Insecurity ta ní Nàìjíríà.
Ó ti kúrò ní nǹkan tí yẹn fi ṣàwàdà o.
Débi wípé ní Nàìjíríà sì, tèmi kan bá sọ pé mò ń bọ̀ nílé, wọ́n á ní jọ gbé flight o, má gba ilẹ̀ o.
Ojú ọ̀nà o.
Ah. Kí ló dé? Ilé ọmọ, ilé bàbá kì í bọmọ lẹ́rù ni.
Ọ ń ba kódà kéèyàn gángan kọ́lé síbẹ̀, kó tiẹ̀ kó lé bàbá yẹn kọjá ilé tó lúwẹ̀ gángan kọ́ síbẹ̀.
Kó ti kó ní ilé bàbá.
Ó ń bá yẹn lẹ́rù.
Kò sí wàhálà. Mo ṣáà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, n tí ó yẹ kí àwọn bàbá wa, àwọn president wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kọ́ wò, kọ́ mú yìí.
Ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé kò yẹ ká ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tí Professor
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀ dáadáa.
Kí lẹ rò pé ẹ ká gbéyẹ̀wò mẹ́yẹn?
Alhaji, ọ̀rọ̀ tí professor sọ, òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Bọ̀ ṣé ẹ rò pé ọ̀rọ̀ yẹn máa dùn Tinubu?
Alhaji.
Pé kémi ọ̀ràn ọmọ tèmi lọ síbi ẹ ti ń yìnbọn.
Kò yẹ kó dùn wọ́n.
ti ń ju bọ́ǹbù.
Kò yẹ kó dùn wọ́n. Ah, ah. Kí ló fẹ́ sọ pé kó dùn wọ́n fún?
Ẹrù bẹ́ẹ̀.
Alhaji, ọ̀rọ̀ tí professor sọ, ọ̀rọ̀ àgbà ni. Ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ̀ yìí, ọ̀rọ̀ yìí, tá a bá wù dáadáa, ta ló fà á?
Ẹ̀ tó fà á. Èmi tó fà á.
Èmi á sọ fún yín, president gangan ló fà á.
Ah, ṣáwọn náà ní kí wọ́n dìtẹ̀ gbàjọba ní Benin ni?
Àwọn kọ́ ló sọ bẹ́ẹ̀ o, àmọ́ kí n tiwọn láti sọ pé àwọn fẹ́ rán yàn lọ síbẹ̀?
À ń rò pé ikú tó ń pojú gbà ẹni, òwe ńlá ló ń pa fún ni.
Ìyẹn ò kàn wọ́n.
Ṣé ẹ pé
Kí ló dé táwọn ò mójútó ikú tó ń pa àwọn èèyàn nínú ìlú wọn lẹ́yọ kọ̀ọ̀kan?
Mo ṣe rò pé bóyá táàrẹ ń bẹ̀rù ni pé fence ẹyọ kan báyìí ló la àwọn àti Benin.
Ìfẹ́ sì ti ẹ̀kọ́.
Ṣé fence kọ́?
Igi àgbo ọ̀gẹ̀dẹ̀ ni.
Ṣé àwọn ó sì máa rò pé ikú tó pẹlẹ́ díẹ̀ tó bá padà wá pẹlẹ́ wúrẹ́ ńkọ́?
So àwọn ń bẹ̀rù, ṣé nǹkan tí ò da làwọn ń ṣe ní Nàìjíríà ni?
Èmi kàn rò ṣá.
Ẹ èmi náà dẹ̀ ń bá yín, èmi náà ń yọ̀nà náà rọ̀ ni.
Èmi kàn ní sọ wọn bá bí mi ṣe rò.
Èmi náà ń yọ̀nà náà rọ̀ ni. So ṣé nǹkan kí ló dé tọkàn tí wọn ò ṣe balẹ̀ tó ṣe fẹ́ lọ dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Àwọn èèyàn ń kú lọ́tún lọ́sì.
Ṣé ní Benin?
Ní Nàìjíríà.
Ok.
Ẹ wá lẹ fẹ́ lọ dá sọ̀rọ̀ Bẹ̀nẹ̀, ẹ wá ní kọ́kọ́ àwọn sójà. Meanwhile, ọ̀rọ̀ tí bàbá wa Wọlé Ṣóyínká sọ, wọ́n rí sọ wípé ó yẹ kí wọ́n rán ọmọ wọn lọ ni.
Ah, ọ̀rọ̀ yẹn máa dùn ààrẹ gan o.
Aláàjì, kò yẹ kó dùn wọn o.
Kò yẹ kó dùn wọn.
Kò yẹ kó dùn wọn.
Ah.
Àmọ́ kó ọ̀rọ̀ ni lọ́dọ̀ tèmi fún ẹni tó bá ní làákàyè.
So òkú ọ̀rọ̀ ní lóòótọ́.
Òkú ọ̀rọ̀ ni, Aláàjì.
Wọ́n lọ wọ́n èmi ò tiẹ̀ kó tó bẹ́ẹ̀. Professor Wọlé Ṣóyínká ló ń proof ẹ̀ pé security tó wà lẹ́yìn Ṣèyí Tinubu nìkan.
Bàbá.
Ẹnìkan náà wàá fi sọ́ndà comment pé wọ́n nígbà tí wọ́n ní kó àwọn security kó lẹ́yìn àwọn VIP, ọlọ́pàá náà sọ o, wọ́n ní wáyé tí wọ́n lọ withdraw gbogbo tẹ̀yìn.
Ibi tí mo lọ gangan náà nìyẹn. Ibi tẹ́mi gangan lọ náà nìyẹn lórí ọ̀rọ̀ yìí. Báwo ni ọ̀bọ ṣe ṣe orí tí náà kí o ṣe tó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ní pé ẹ withdraw àwọn security personnel lẹ́yìn àwọn VIPs, ṣé ọmọ yín ju gbogbo àwọn tẹ́ list lọ? Ṣọmọ yín ju wọn lọ ni?
Ah, ó dàbí kébi tọrọ ń lọ yìí, àwọn fẹ́ ti proof pọ́ mọ́ wọn ju àwọn yẹn lọ ni o.
Alhaji, ibẹ̀ yẹn ni màá ti wá wọlé wípé kinní kan mọmọ tiẹ̀ fún lọ́mú.
Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú.
Tiẹ̀ fún lọ́mú.
Bẹ́ẹ̀ ni, ajá máa ń fọmọ tiẹ̀ lọ́mú lóòótọ́.
Ó dẹ̀ mọ tí.
Tó du ọya kí mọ́lẹ̀, báwọn àgbàlagbà ṣe máa ń sọ gan nìyẹn.
Báwọn àgbà ṣe ń sọ, bẹ́yìn àgbà ṣe ń sọ nìyẹn.
Bá ṣe ń sọ nìyẹn. Mo ti ẹ̀rẹ̀ kẹ́ gbó fún mi lẹ́ẹ̀kan. Ẹ sì dádúró ẹ lọ.
Ẹ ó ti ń di tolódù ọ̀yà báyìí sìn. Alhaji, ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ lọ́dọ̀ tèmi, wọn ò tí sọ̀rọ̀ tó pọ̀ jù. Ọ̀rọ̀ gidi dẹ̀ ló sọ, ọ̀rọ̀ gidi ló sọ. Nígbà tẹ́ withdraw odidi àwọn VIPs, tẹ́ withdraw àwọn security personnel lẹ́yìn wọn, tẹ́ni kọ́ lọ́ọ́ máa lo
Àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn wọn. NDC àbí kí ló kọ́?
NDLC àbí kí tiẹ̀ ni wọ́n pè wọ́n.
Àwọn ramatasa àbí kí ló pé civil defence.
Civil defence.
Ẹ bá ti lóògùn.
Kí ló wá dé tẹ́yìn ò ṣe lè reduce ká sọ pé kẹ́ withdraw gbogbo wọn?
Ṣé ẹ bá tiẹ̀ lóògùn kọ́ lọ́wọ́ ìwà àbíjà àbí tí fàdé yìí olóró.
That is it. Kí ló wá dé tó jẹ́ pọ̀ mọ́ tiyín ẹ̀yin ò tí ẹ̀ lè reduce ah ní kẹ́ withdraw gbogbo ẹ̀? Alhaji, sójà ń tẹ̀lé Ṣèyí Tinubu.
Sójà lásán kọ́ o, àwọn sójà gidi, sójà tó yàtọ̀ sí sójà.
Àwọn mọ̀pó.
Ẹ pè náà sójà, kápẹ́ntà wà nù wọn.
Bẹ́ẹ̀ni.
Bábà ń bẹ lára àwọn kápẹ́ntà, àwọn oníṣẹ́ ọwọ́ ń bẹ ń bẹ.
Àwọn eléyìí, àwọn yẹn kọ́.
Àwọn tó jẹ́ kókó.
Àwọn tó yẹ pé wọ́n mú ọṣẹ́ wọn níṣẹ́, tó yẹ pé wọ́n yẹ kó máa gbé lójú ogun ló ń tẹ̀lé.
Ẹ̀yin ṣe yìí wọ́n tẹ̀lé ṣe yìí.
Ẹ̀yin ṣe Mopo ń tẹ̀lé, ọlọ́pàá tún wà níbẹ̀. DSS tún wà lára wọn o.
Ah, ẹ̀yin ẹ̀gán gbagbá.
Alhaji.
Èmi ò sí ẹ̀ mọ̀ pé bóyá àwọn security tó ń tẹ̀lé tó bẹ̀yẹn.
Àwọn security tó.
Nọ́tàn tìgbà tí Professor Wọlé Ṣóyínká tẹnu mọ́rọ̀ yẹn.
Ṣẹ́ni bí mo ṣe wà yìí.
Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n gba mic tí wọ́n sọ openly ni o.
Alhaji, wọn ò tiẹ̀ títí sọ tó, ó yẹ kó lọ sórí national TV.
Wọ́n ti sọ láti kódà channel ti gbé.
That is it. Alhaji, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí,
Channel ti fi gbé. Ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
ó ti jẹ́ kí a fi hàn wípé ó ti fi hàn fún wa.
Ẹ máa Ẹ máa share gbogbo ẹ̀yin tó yẹ pé orí Facebook lẹ ti ń wò wá, ẹ máa bá wa share. Mo gbádùn ọ̀rọ̀ yín, DJ Babjé.
Ó ti fi hàn fún wa wípé ẹ̀mí àwọn èèyàn ò nílùú Nàìjíríà ò jẹ́ nǹkan kan sí President Tinubu. Wọ́n kàn pretend ni. Pretend tó dẹ̀ pretend yìí ni wípé wọ́n fẹ́ fi secure city fún next election ni, because tó bá jẹ́ wípé ó tó àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọ wọn lóòótọ́, number of security tó ń tẹ̀lé number ọmọ wọn, Ṣèyí Tinubu, ó ti tó lásán pé kó lọ fi kojú àwọn tó ń ṣe kinní níbẹ̀ nẹ̀.
Ìyẹn Ṣèyí Tinubu. So ó mì pé ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ yẹn.
Ó tó ọ̀rọ̀ ni, Aláàjì. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá kinní ẹ̀yin kó àwọn ẹ̀ ní àwọn tí wọ́n ń tẹ̀lé Ṣèyí, so àwọn mọ̀ wípé the bandit wà nílùú.
Ìyẹn nínú ìlú tiwa.
Nínú ìlú tiwa. Ẹ wá dúró ọlọ́pàá, ẹ wá dúró sójà tó ń tẹ̀lé Ṣèyí Tinubu, kábọ̀sibọ́sí àwọn ọmọ tí wọn ò tiẹ̀ wá nífọ̀, tí wọn ò lè kọ́nà, tó jẹ́ pé wọ́n ń dárìn ni. Kí ló dé? Ṣé Ṣèyí Tinubu jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré tí ò lè rìn, tí ò lè dárìn fúnra rẹ̀ ni? Bọ̀dá bá máa sọ wá ní àbáwò lọ́sẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tìbọn ọmọ president ni, ọmọ Donald Trump.
Ah, ó ga o. Kókó tó wà bẹ́ẹ̀ ni pé ká pé Nàìjíríà bá jẹ́ ìlú tí ètò ààbò ibẹ̀ múlẹ̀, Kò nídìí kẹ́ni kankan máa sọ ọmọ president káàkiri.
Kó sì Kó máa ṣọ́ ọmọ security méjì tiẹ̀ ti tó.
Tó bá dẹ̀ fẹ́ jáde, kọ́ máa jókòó ní mọ́tò bàbá ẹ̀ kọ́ yẹ kán tó ya ọlọ́pàá tiẹ̀ sọ́tọ̀.
Sọ́tọ̀.
Kán tó ya ti bàbá ẹ̀ sọ́tọ̀, kán tó ya tiẹ̀ sọ́tọ̀.
Ìyá náà sì tún ní tiẹ̀ o.
Ah! Nígbà tó mọ́
Àwọn àbúrò náà tún ní tiwọn o. Mélòó gan ni gbogbo ọlọ́pàá tó tún wá kù? Àwọn security.
Ọlọ́pàá tiẹ̀ kọ́. Lọ́rọ̀ sójà.
Àwọn sójà.
Ọlọ́pàá bí o tiẹ̀ pọ̀.
Mélòó wá ní security tó kù? So wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń train ẹni tó bá fẹ́ lọ fún sójà ní Nàìjíríà sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń train because wọ́n ti lose so many soldiers, but wọ́n withdraw gbogbo àwọn special forces tó wà lẹ́ tó ń ṣọ́ ìyàwó president, tó ń ṣọ́ ọmọ president. Alájì, ìyẹn gan là ń sọ, àwọn ilé wọn tí wọn ò gbé.
Ah, security àwọn abẹ.
Security máa wà ńbẹ̀, wọn ò gbé bẹ́ẹ̀ o.
Security àwọn abẹ bí wọ́n ṣe gbé bẹ̀ yẹn.
Ẹ mọ̀ àwọn soldiers tó máa wà ńbẹ̀, kì í ṣe ọlọ́pàá ló máa wà ńbẹ̀ o, sójà nílé tí wọn ò gbé, nílé tí wọn ò gbé nìyẹn o.
Fáfàní gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ó lè jẹ́ pé bóyá ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ kan tí Professor Wọlé Ṣóyínká tó fi ìbínú sọ sí ààrẹ Tinubu. Kí ni Professor sọ? Professor Wọlé Ṣóyínká ní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń kó àwọn ológun Nàìjíríà lọ sí Benin, wọ́n ní kò lẹ́tọ̀ọ́. Wọ́n ní ọmọ wọn gangan gangan Ṣèyí Tinubu ló yẹ kán rán lọ. Wọ́n ní tó dẹ̀ fàtàn fi sọ bẹ́ẹ̀ ni pé security tó ń bẹ lẹ́yìn Ṣèyí Tinubu nìkan ó ti tó láti lọ kojú wọn bẹ̀, pé ṣe ló yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ṣe ló yẹ kán rán ọmọ wọn Ṣèyí Tinubu lọ síbẹ̀, kó wọn àtàwọn security ẹ̀yìn ẹ̀ kájọ lọ yanjú ẹ̀. Ṣùgbọ́n bábò ní fẹ́ kí ìbọn ba ọmọ tiwọn.
Wà bò ní ìbọn bandit lè ba anybody.
Ká fi wọ́n wé ajá tẹ́ ẹ lọ́mọ ọmọ tiẹ̀ fún lọ́mú lẹ́ẹ̀kan, wọn ní fẹ́ kí ìbọn ba ọmọ tiwọn.
Ṣé àwọn Wọn ò fẹ́ kí bọ̀n bọ ọmọ tí wọ́n bọ̀ tàwọn tọ́rọ̀ lọ́jọ́ ogun yẹn, ọmọ èèyàn kọ́kọ́ ni wọ́n kọ́ làwọn náà ni.
Ẹ̀yẹ kan náà ló bí wọn bẹ̀ tẹ́ káwọn bí wọ́n fún ẹlẹ́wọ̀ àbíjà ogun ọ̀fẹ́.
Káwọn náà fọmọ tí wọn náà lè wọ àbíjà tọmọ tí wọn ń sọmọ Yorùbá ni. Alájì, n tí wọ́n ń ṣe ò dáa. A need the security personnel nílùú wa ní Nàìjíríà. Ẹ̀ ń rán àwọn kan lọ sí Benin, meanwhile ẹ̀ dẹ̀ withdraw àwọn èyí tó wà lẹ́yìn ọmọ yín tó jẹ́ battalion. Wọ́n sọ wípé security short ní sójà, ẹlẹ́ withdraw lẹ́yìn àwọn VIPs. Ṣé àwọn VIPs ṣe fẹ́ sọ fún mi pé àwọn ọmọ tiyín ó ju VIP lọ?
Ah, báwọn ṣe rí nìyẹn o. Àwọn belief pọ̀ mọ́ tàwọn number one lọ́dọ̀ tiwọn, bó tiẹ̀ jẹ́ pé orí òjò rí gbogbo ọmọ ìkẹ́kọ̀ọ́ yàtọ̀.
Alájì. Lọ́dọ̀ Lọ́dọ̀ tèmi, gbogbo àgbà kan ló ń tolé o.
Ẹ bẹ́ẹ̀, ìyẹn wà, ìyẹn wà.
Gbogbo àgbà kan ló ń tolé.
Àgbà míì wà tí pé ó gọ̀ láti kékeré tó fi dàgbà ni.
Tó fi dàgbà ni.
Tó bá dẹ̀ dàgbà, kò ní nǹkan tó fẹ́ ọ̀fà. Àgàgẹ́ bá tiẹ̀ ti ń gọ̀wọ́ bíi 25, 30 kankan yẹn, kó mọ̀ wulẹ̀ dúró de full at 40 o.
Tọ̀dọ̀ tèmi, ọ̀rọ̀ tèmi rí sọ sí, ọ̀rọ̀ gidi ni bàbá Ṣóyínká sọ. Bàbá Wọlé Ṣóyínká, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ. Èmi support wọn, mo kí wọn lẹ́yìn. Tó bá dàbí òkú ọ̀rọ̀ lára President Tinubu, àwọn oníkọ́ wo ibi tí wọ́n bá rí pé àwọn nídìí láti ṣe àtúnṣe. Tó tá a bá máa sọ, tó bá fi dídè mi, ó yẹ kí bàbá resign ní kẹ́ni tó wà capable kó lè handle ẹ̀. Wọ́n á ní kò lè possible.
Kò lè possible.
Tí wọn bá fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sáwọn ọmọ.
Ṣé ẹni tó ti ra àwọn buses tó máa fi campaign 2027 sílẹ̀ lẹ́wàá ní kó máa resign tàsìkò yìí?
Seven sílẹ̀.
Wọ́n ti tọ́ tọ́yà sọ̀rọ̀ kì òyìn sì bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Alájì, tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ní pé wọ́n sọ̀rọ̀ sáwọn gbé àbí wọ́n sọ̀rọ̀ sí president, kí president náà tún bẹ́ẹ̀ ṣe. Kì í jẹ́ ṣe pé wọ́n sọ̀rọ̀ sí wọn, wọ́n sọ wọn ní gbẹ́rẹ́ pàkọ́ ni, because ní tí wọ́n ń ṣe ò dáa. Àwọn security tí wọ́n kó sẹ́yìn ọmọ tiwọn, kí ló dé tí wọ́n ṣe kó àwọn security yẹn pé nílùú Kwara, káwọn people yìí lọ secure wọn? Wọn kó security dà síta wípé ẹni tó bá ti ṣe báyìí, kó ṣe báyìí fún, kó ṣe báyìí fún. Wọn ò gbọ́dọ̀ mú Fúlàní lẹ́nìí.
Tí wọ́n bá bọ́n lọ́wọ́ ẹ̀, wàhálà ni wọ́n máa ní kó fi ilẹ̀.
Bọ̀ ṣé ẹ̀rù pàwọn èèyàn máa rò pé ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ yẹn, ṣé ẹ̀rù pàwọn èèyàn máa rò pé ṣé ọ̀rọ̀ yìí ò ní dá wàhálà lẹ̀ báyìí?
Ẹni tó bá rò bẹ́ẹ̀, Alájì, kò sí wàhálà kan. Kí ni wàhálà tó fẹ́ dá lẹ̀? Wàhálà wo ló fẹ́ dálẹ̀? Tó bá máa dá wàhálà lẹ̀, then kọ́ reinstate àwọn VIP security tí wọ́n yọ. Ìyẹn ò dá wàhálà lẹ̀ o. Security àwọn VIPs tí wọ́n yọ, Alájì, tẹ́ bá rí àwọn orúkọ tí wọ́n ní kí àwọn security wọn kúrò lẹ́yìn wọn, torí wípé àwọn yẹn ò sí power mọ́ ni o.
Ẹ à ṣé pé bóyá yẹn ló fà á?
Òun ló fà á lẹ́wọ́n withdraw àwọn security kúrò lẹ́yìn wọn. Àwọn senate káwọn náà patronize kinní tí wọ́n, àwọn tí wọ́n sọ pé kinní, ẹ equip wọn dáadáa. Irọ́ ni, owó lẹ́ máa kó jẹ. Àyà tí wọ́n jágbà tó ń withdraw wọn kó bẹ́ẹ̀, ẹ wá ní kí wọ́n sọ fún president pé kó reinstate wọn padà. Kò possible, kò jọ. Bọ̀ tí bàbá bá fẹ́ ṣe dáadáa, tí bàbá Tinubu bá fẹ́ ṣe dáadáa, ọmọ tiwọn náà kọ́ wo iye sójà tó ń tẹ̀lé ọmọ wọn kiri, iye security personnel tó ń tẹ̀lé ọmọ wọn kiri, kọ́ reduce ẹ̀. Ẹ̀mí ordinary Nigerians náà matter bí ẹ̀mí ọmọ wọn ṣe matter sí wọn.
So pé bí
Ṣé bí sọ́tọ̀ ni bọ́n ṣe bí Ṣèyí Tinubu ni?
Kò sẹ́ni tó jábọ́ látọ̀run, bíbí náà ni.
Gbogbo àwọn ọmọ tí wọ́n ń kó ní Kwara, tí wọ́n ń kó ní gbogbo ẹ̀yẹn, ṣé ẹ̀bá kan náà kọ́ lọ́ọ́ ṣe bí àwọn náà ni?
Kò yàtọ̀.
Bọ́n ṣe bí Ṣèyí Tinubu náà kọ́ lọ́ọ́ ṣe bí wọn ni.
Ìyàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni pé kán sọ pé ọmọ olówó lélẹ̀, ọmọ tálíkà làwọn ilé.
Ọmọ tálíkà ló wá sórí ibú. Ọmọ tálíkà ni kó máa fojú wi bandit.
Ọmọ tálíkà náà dẹ̀ sì lè lówó lọ́la.
Ó dẹ̀ sì lè lówó lọ́la.
Ó lè lówó lọ́la o, Ọlọ́run ló ń pín o.
Kọ́ máa ronú ọ̀la bẹ́ẹ̀ ṣe sọ o, Aláàjì.
Ọlọ́run ló ń pín.
Torí ọ̀la ó lóyún, àdẹ̀mọ́mọ́ tó máa bí. Àwọn tí wọ́n ṣe lánàá dà lẹ́nìí? Gbogbo wọn dà lẹ́nìí? Gbogbo àwọn tí wọ́n believe gbọ́ àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni, àfàwọn àtàbí àwọn, àfàwọn àtẹ̀bí àwọn. Sóti ẹ̀ yẹ ká má máa gbóhùn ẹbí Abacha.
Ẹdun ọ̀tọ́ bọ̀ ni Abacha àmọ̀ ti wáyé rí.
Àmọ́ àgbọ̀n kò sẹ́ni tó lè bold nílùú wọn yàtọ̀ síyàwó wọn tó jẹ́ tá kò mọ̀.
Ẹ mú òyìnbó wọn àdẹ gbọ́ wọn mọ́.
Wọn ò dẹ̀ gbọ́ wọn mọ́. Kò sẹ́ni tó lè jáde pé Abacha son àbí.
Tó bá tiẹ̀ fẹ́ máa forúkọ Abacha jẹun lọ́nà underground ni, kò ní lè sọ síta.
Kò ní lè sọ síta.
But kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn kan wà tí pé tí ẹ bá ti kú tán, orúkọ wọn ó sì kú pẹ̀lú wọn?
Ẹ ìwà wọn ni.
Ìwà wọn ni.
Ìwà wọn ni.
Torọ́pọ̀lọpọ̀ ẹ wo bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
That is it.
Láti ìgbà tí bàbá yẹn ti kú, orúkọ ẹ̀ sì ń reign.
Ó sì ń rẹ́ nìdí sí.
Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ èèyàn wà, ẹ wo Abacha lẹ́dà kan sìn, ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ pé tí wọ́n bá ti kú tán, orúkọ wọn á dẹ̀ kú pẹ̀lú wọn.
Because wọn, àwọn fúnra wọn ò ṣe nǹkan tó dáa. Alájì, àwọn fúnra wọn ò ṣe nǹkan tó dáa. Torí ìwà wọn ni wípé àfàwọn, àfàwọn, àfàwọn àtẹ̀bí wọn. Nígbà tó lọ́ọ́ bá dẹ̀ ti bá wa yọjú wọn kúrò ńbẹ̀, àwọn àtúbọ̀tán á dẹ̀ máa tẹ̀ lára wọn. Bí Abacha ṣe lágbára tó, ká ní pé bàbá wọn ṣe dáadáa ni, ó yẹ káwọn ọmọ wọn náà lè wà bold láti jáde wípé yes, báyìí náà làwa náà ṣe jẹ́ nínú ìlú yìí. Bọ̀ torí pé ìwà bàbá wọn ò lè kò lè jẹ́ kó jáde. Alájì, ọmọ Abacha kan ò lè gbé àpótí ìdìbò, kó gbà àpótí ìdìbò kánsẹ́lọ̀, kò lè wọlé.
Àyàfi tí o bá ti fọkọ̀ wá bẹ́ẹ̀ sí táwọn èèyàn mọ̀pọ̀ ọmọ ẹ̀ ní kọ́kọ́ wá ní àkánsìlọ̀ ṣe ní kó wá ní èmi kíní kan Abacha for president ẹ́, àwọn èèyàn kò bàtà wọn máa sá dànù.
Òun ni mo ṣe sọ pé ordinary councillor. At the end of the day, Tẹ bá believe pé ẹnìkú mọ ọjọ́ kan àṣàrà ìlú àwọlé o. Gbogbo nǹkan tẹ believe pé ti build lọ́jọ́ ayé yín, fine, á fún yín ní 10 years, á fún yín 20 years, wí ní gbogbo ẹ̀ máa wálẹ̀. Alájì, ẹ̀yin bàbá Tinubu, ẹ mọ security pile sẹ́yìn ọmọ tiyín, gbogbo àwọn ọmọ yín pátápátá, torí bandits, torí kó má sí nǹkan kan tó máa ṣọmọ tiyín. Àmọ́ àwọn ọmọ ọlọ́mọ tó ń kú tí àwọn bandits ń pa, tó ń kó wọnú igbó, ẹ̀rí kankan ṣe sí.
Ọ̀rọ̀ náà tiẹ̀ ó sad, ó sad.
Ẹ wá ní bàbá Wọlé Ṣóyínká, wọ́n sọ̀rọ̀ sí wọn, wọ́n ṣe ní sọ̀rọ̀ sí wọn. Security, àìní security ò tó ní Nàìjíríà, ẹ tún rán àwọn kan lọ ṣe kí ni ní Bẹ̀nẹ̀? Kí ló kọ̀ yín pẹ̀lú Bẹ̀nẹ̀? As what? Ẹ kọ́ fún reinforcement pé, ah, ẹ̀yin western, ẹ̀yin ECOWAS, ECOMOG, ẹ jọ̀ọ́ o, mo nídìí ìrànlọ́wọ́ yín, àwọn people ń yọ mí lẹ́nu nínú ìlú mi. Ẹ ṣe yẹn, ẹ ń gbé fighter jet. At the end of the day, kí ló kàn yín pẹ̀lú Benin? Kí ló kàn wọ́n pẹ̀lú Benin? Because inú àwọn onílùú, àwọn tó nílùú tó jẹ́ Benin, wọn ò sọ wípé inú àwọn ò dùn sí o. Ẹ̀yin fìlú ti yín lẹ̀, ẹ̀yin wà hóhò, ẹ fẹ́ lọ daṣọ ró àwọn tí àwọn kan tọ́láṣọ lọ́rùn.
Ó dàbí kí èèyàn má ti jẹun kó ló fẹ́ lọ gbóúnjẹ fẹ́ nìkan.
Alájì, Benin tẹ́lẹ̀ fẹ́ lọ jà fún wọn nínà 24/7.
Àwọn ìsinú kọ̀ọ̀kan tí wọn iná wà bá fẹ́.
Kò síná Nàìjíríà.
Àwọn fi
Èèyàn kan lọ Nàìjíríà, ó lóun ò rí fóònù charge for like 3 days torí ibi tó ń wà kò síná. At in this century ní Nàìjíríà, wọ́n ń ṣọ̀nà, wọ́n ń ṣe gbogbo ẹ̀, a sì rí àwọn ibi tó jẹ́ wípé kò ṣeé rìn. Ojú dẹ̀ ń tì mí fún Nàìjíríà. A dẹ̀ sọ wípé giant of Africa ni wá. Alhaji, a dẹ̀ ní giant of Africa ni wá. Ibo la giant sí?
Ó terrible, ó terrible.
Tí Ghana bá máa bú wa, iná ni. Wọ́n dẹ̀ ti ń bú wa, iná is over 50 something years. So ká má tiẹ̀ wá rí president kan tó lè rí iná ṣe ní Nàìjíríà. A ti wà lẹ́nu bandits, Boko Haram is over 10 years now. Wọn ò dẹ̀ mọ nǹkan kan tó lè ṣe sí i.
Kò tiẹ̀ wá dùn àwọn èèyàn. Ibi tó ti wá ń dùn wọ́n ni pé bó tó ṣe wá náà fẹ́ lọ ta lọ ràn àwọn kan Time tí
lọ́rọ̀ àwọn kan lọ́wọ́. So bẹ́ẹ̀ ni.
Ìgbà wo làwọn tó ṣe rí rí pé ah.
Ẹ̀yin fẹ́ lọ ràn yàn lọ́wọ́ níta, sẹ́yìn ò nídìí ràn, ta ló yẹ kó máa kígbe kẹ́ ẹ gbà mí o. Òun ni mo ṣe sọ wípé lọ́dọ̀ tèmi ò, Aláàjì, àwọn èèyàn wa yìí, wọ́n mọ̀ nípa gbogbo kínní. Àwọn president wa yìí, àwọn tí wọ́n ń ṣe tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n mọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Tábàwá rẹ́ni tó lè ṣí wọn létí, tó wá sọ wípé bóyá ń sọ̀rọ̀ sí wọn, á jẹ́ wípé àwọn gan náà ò fẹ́ ìlọsíwájú Nàìjíríà. Ṣé kí gbogbo wa kú dànù ni? Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ tọ̀rọ̀, àtiwárẹ̀ ni tó lè dìde tó lè sọ, ẹ wá tó wá sọ pé ọ̀rọ̀ tó sọ bóyá kò dáa.
So lédè kan, ẹ̀yin faramọ́rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ.
Mo fara mọ́rọ̀ tí bàbá sọ o. Ọ̀rọ̀ tí wọ́n sọ, Alájì, ẹ má jà pọ̀rọ̀ tọ̀ra wa, òótọ́ ọ̀rọ̀ ni. Tó bá ṣùọ̀ fún wọn ni, kí ló dé tí wọ́n ṣe rán ọmọ tí wọ́n lọ? Ẹ dín security tó wà lẹ́yìn Ṣèyí Tinubu kù. Ẹ jẹ́ kí.
Kí àwọn people yìí ṣẹṣẹ tẹ gba ṣẹṣẹ tí àwọn security yẹn gbà nìyẹn ni àwọn sójà. Ṣebí kó máa lọ sójú ogun ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́ ọmọ yín jẹ́ sójà, ẹ kúkú kúrán ọmọ yín lọ sí school sójà, kámọ̀ kóun náà ti di sójà.
Ẹ̀wọ̀n sójà ti ẹ̀rọ owó sójà ò pọ̀, òun ò lè lọ sí sójà.
Òun ò lè lọ ṣe sójà.
Kò lè lọ sí ibi owó wà làwọn yẹn wà ní tiwọn, sójà lọ́nà.
Alájì.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ rẹ o, a jẹ́ pé ibi tí a gbé dé, ẹ jẹ́ ká transfer ẹ̀ sí àwọn tó jẹ́ àwọn ará lé, káwọn náà lè bá wa dá sí i. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ QH Property. Ẹ ti mọ̀ pé látàrí ọ̀rọ̀ insecurity tó wà káàkiri káàkiri káàkiri, ọ̀pọ̀lọpọ̀ èèyàn Ghana ni wọ́n wá ń sìn. Ẹni tó lówó àti ralé, wọ́n ń ralé síbẹ̀. Ẹni tó lówó, ẹni tí ò lówó láti ralé, wọ́n ń ralẹ̀, wọ́n ń kọ́. Ẹlòmíì dẹ́wà tó kàn rò pé ó fẹ́ ṣe business ní Ghana, wọ́n ń ra ilẹ̀, àwọn acres of land tí wọ́n á rà, tí wọ́n dẹ̀ máa fence ẹ̀, torí pé ilẹ̀ wọn gan ní Ghana. So ẹni tó bá lówó tó ra ilẹ̀ bí acres of land tó fence ẹ̀, tó bá máa tó ta after ọdún 2, owó ńlá ni o. So ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́wọ́ QH Property lẹ́ẹ̀kan sí, à ń padà bọ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ẹ káàbọ̀ padà, abala ìkéde àti polówó ọjà ó ní ẹgbà. Ẹ mà káàbọ̀ sórí ètò ẹlẹ́gbọ̀n àgbà.
Èmi nìyẹn o.
Ẹ sanwó fún Yékìtì, ẹ ti lo lógò Yékìtì.
Apá àtàrọ̀.
Àmọ́ ọmọ lo lógò yá ni.
Àbí o, kò sí jà bẹ́ẹ̀. Nínú àbíṣe mo kí ẹ̀yìn aláàjì, mo kí ẹ̀yin náà.
Bàbá. Ẹ ṣé gan sa.
Ẹ kú ṣàtàrọ̀.
Àwa nìyẹn sà.
Yà, mo dẹ̀ kí mo kí àwọn ìyá wa, mo kí Lọ́lí Mama, mo kí Big Lọ́lí Mama, mo kí ìyá Èkìtì, mo kí ìyá Táyé ṣe, mo kí ìyá Bọ́ba Ṣèlú, mo dẹ̀ kí senior professor Mama J, mo kí San, mo kí ìyálóde, mo kí ìyá àwọn boys, mo kí grandma àwọn boys, mo kí grandma àfin, mo kí everybody lápapọ̀. Ṣe rí ìròtẹ́ gbé wálé ní alájì, ó ṣe mí láàánú pé ní ìsinyìí ni irú àwọn ẹ̀yà bàbá Wọlé Ṣóyínká ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan tí àwọn olóṣèlú Nàìjíríà ń ṣe ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ tí wọ́n sọ, ká má parọ́ ká má jalè, òótọ́ ọ̀rọ̀ gbáà ni wọ́n sọ, ṣùgbọ́n ó wá ti late kí wọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní sojú abẹ́ ń kò. Nínú gbogbo àwọn tí mo mọ̀ pé tó jẹ́ prominent people ní Nàìjíríà, tí wọ́n pé abẹnugan ni wọ́n ní Nàìjíríà, Sowore nìkan ló stand out tó ń sọ̀rọ̀ bó ṣe yẹ kó rí. Gbogbo wọn ká wọn kárí bọnú bí ahun ni. Òbọ̀ nísìnyí tí bàbá Wọlé Ṣóyínká náà ti jáde tó ti sọ, tó dẹ̀ pé bọ́rọ̀ ṣe wọ́n ti sọ, mo mọ̀ pé ojú wa ti ń là púpọ̀ náà, àwọn èèyàn míì náà wọ́n sì padà máa jáde láti máa sọ nǹkan tó bó ti yẹ kọ́rọ̀ rí. Lóòótọ́ ni Ṣèyí Tinubu fẹ́ wo ẹgbẹ́ àpapọ̀ àwọn àjẹ kápọ̀ tó ara jẹ ní ìsìn, a ti ń sin bàbá, à ń sin ìyàwó, a tún fẹ́ máa sin ọmọ. Now Ṣèyí Tinubu ń sìn kátórí 2030, Ṣèyí Tinubu á jẹ gómìnà Lagos State.
Lẹ́yìn tí Ambode bá kúrò ńbẹ̀, Ṣèyí Tinubu ló kàn. Èyí tí wọ́n ń sáré ẹ̀ nìyẹn. Ṣé kò sọ ọmọ ẹlòmíì ń bẹ̀ ni? Ṣé kò sí tó kàwé tó làmìlaka láti gbé ẹ lápòtí ìbò nílùú yìí, kó dẹ̀ wọlé free and fair láìsí wàhálà? Tó tọ́ ni bàbá sọ pé kí Ṣèyí Tinubu àti àwọn ọmọ ogun ẹ̀ ló yẹ kí bàbá rán lọ sí Benin Republic. Ṣé rò pé security sí gbogbo àwọn senators, àwọn commissioners, àwọn ministers, governors, gbogbo tó ń tẹ̀lé káàkiri, Alhaji, kò ń ṣe pé wọ́n fi ń protect ara wọn against bandits. Bandit ò ní kankan fi wọ́n ṣe. Ṣé jẹ́ kí bandit ní kankan fi àwọn people yìí ṣe ni? With their security, bandit will attack them and they will succeed, because nǹkan tí bandit ń gbé rìn ó times 3,000 nǹkan tó wà lọ́wọ́ àwọn tó ń sì kí àwọn tá à ń sọ yìí. But ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ bẹ̀ fún yín, they are going out with securities nítorí àwa aráàlú ni. Wọ́n mọ̀ pé àwọn ti tì wá kọ́ pé àwọn ń fara ní wá. When they go out without security, wọ́n mọ outcome ẹ̀. Wọ́n kó security rẹ̀ pé bandits fẹ́ yà wọ́n lẹ́nu o. Àwọn àti bandits five and six ni wọ́n, àjọmọ́ wọn ni. Ẹṣin ò kí ń jọkọ abẹ́ òun ni àwọn àtàwọn bandits. Tó yẹ pé kò sí collaboration láàrin àwọn àtàwọn bandits ni, gbogbo security tó ń kó dáa, tó ń kó káàkiri yẹn, wàhálà, tí bandits bá attack wọn lẹ́ẹ̀kan, wọ́n á succeed. But ẹ lè gbọ́ tí bandits bá attack wọn. Ó kì í ṣe bandits kì í attack èhó barrack. Alhaji, láàrin èmi àti kì í ṣe ẹ̀kọ́, kì í ṣe méjì tí bandits ń lọ sí èhó barrack, wọ́n lọ sí trap tọ́wọ́ army wà, wọ́n dẹ̀ attack wọn, wọ́n dẹ̀ succeed. Mélòó mélòó wà náà tó ń tẹ̀lé àwọn tá à ń sọ yìí tí wọ́n lè attack wọn? Wọ́n kó security jáde nítorí àwọn bandits, nítorí àwọn citizen Nàìjíríà, àwa mẹ̀kúnnù. Wọ́n mọ̀ pé wọ́n ti fara ní wá kọjá. Be careful. Wọ́n mọ̀ pé táwọn bá rìn wọ́n ní a solo person, wọ́n máa mọ̀ púpọ̀ wọ́n dárìn àbí wọ́n kọ̀ mú ọlọ́pàá sọ̀fáyọ̀ kan àgbéjì péré dání, wọ́n mú àtúkọ̀ mú ẹ̀. Wọ́n mọ̀ káwọn àwọn aráàlú máa bounce back láwọn lórí. They will come to them in the hard way. But tó bá ń kó security tó jẹ́ pé bí i 50, 100 sẹ́yìn, ẹ mọ̀, ó máa le kí àwọn individual kan tó lè lọ sọ pé wọ́n fẹ́ attack wọn, wọn ò lè rí ṣe. Reason tó fi ń kó security káàkiri nìyẹn. Kì í ṣe pé torí wọ́n mọ̀ pé wọ́n ṣìkà fún wọn náà. Wọ́n mọ̀ pé wọ́n ṣìkà fún wọn náà. Ṣé wọ́n mọ̀ ni? Wọ́n mọ̀ náà. Ìjọba yìí sọ fún pé ẹ máa wo 2027 election. Tí election yẹn bá wá tí kò favour APC àbí kò favour incumbent president lẹ̀ fẹ́ni tó bá wọlé, tí wọ́n bá rí rig, ológun á padà gbàjọba ni. Wọ́n á fà á lẹ̀ fún ológun ni pé kí peace lè rí, because wọ́n máa dá wàhálà lẹ̀ tí ẹni tó fẹ́ wọlé ẹ̀gbọ́n òun tó tún àtọ̀ fún òun fẹ́, wọ́n máa dá wàhálà gidi lẹ̀. Pátá tó wà lẹ́ nìyẹn. So èyí tí bàbá sọ, 110% ni, but time tó wá sọ sí, ó ti late, because ó yẹ kí wọ́n ti jáde tipẹ́tipẹ́.
Late.
Àwọn náà wọ́n ń ṣe màjèsí ní Nàìjíríà. Wọ́n mọ̀ pé ara ní everybody. Wọ́n mọ̀ kọ́míṣọ̀ òwúrẹ́ nìkan ló ń forí fàgbọ́n gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí láti ilẹ̀, òun nìkan ló ń forí fàgbọ́n ẹ̀. But náà táwọn náà ti wá wé pọ̀ tó ti sọ́ọ̀sìn, mo mọ̀ ká tún máa ráwọn ẹlòmíràn tó tún máa kí wọn lẹ́yìn táwọn náà tún jáde. Tábà ráwọn abẹnugan tí wọ́n ń jáde tó ń sọ ìlú ọkàn wọn nǹkan táwọn aráàlú ń face, mo mọ̀ pé gbogbo ẹ bóyá òun á padà ṣọ̀kan. So nǹkan tí èmi rí sọ́nà tó wà lẹ́yìn ní Aláàjì, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan Sir. Ẹ ṣé gan sir.
Ẹlẹ́gbàgbà, ẹ ṣeun gan.
Ẹ ṣe àdúpẹ́.
DJ Babjé.
Alhaji.
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbàgbà sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, òótọ́ ọ̀rọ̀ ni, torí wípé tá bá wò dáadáa, ó yẹ kí wọ́n ti jáde kí wọ́n sọ̀rọ̀ lóòótọ́.
Ti máa fọ́n rere àwọn nǹkan tí wọ́n ń ṣe tí ò dáa, torí ó yẹ kó ti jẹ́ kí wọ́n mọ̀ tipẹ́tipẹ́ wípé n tí wọ́n ń ṣe o kò dáa.
Ooo.
Ó ń ṣẹ́ dànù.
Ní ó kún níbẹ̀ ni.
Ó tiẹ̀ ti kún báyìí, ó ti kún already.
À ń họ.
Gbogbo ilé, mo kí o, mo kí pátápátá o.
Ooo.
Yín o.
Àbájì, mo kí ọ o. Dídé bàjẹ́, mo kí ọ. Ayé bọ̀bọ̀, mo kí ọ o.
Yes.
Ooo.
Táwa bí màmá, mo kí yín o. Ìyálájé, senior prophetess Mọmọ J, ìyálòde ayé kò tán, ẹlẹ́gbàgbà jagun, ọmọ jagun, yányán one, yányán two, wọ́n ní Canaanland. Mo kí ọ̀gá tó wà ní Dubai, great grandma Olúọdẹ àpọ̀ndínà, grandma àwọn àfin, mo kí yín o. Ẹ̀yin tó kù tí mi ti dárúkọ, ẹ má bínú, àápadà tún máa dárúkọ yín.
Ẹ ṣe gan ma.
Ẹ rí, orin kan ni mo kàn fẹ́ kọ, orin kan fọtọ mọ́gẹ̀ ni. Ó máa jẹun o, ó máa jẹ́ ó san ikú rẹ̀. Ó máa jẹun o, ó máa jẹ́ ó san ikú rẹ̀. Tọ́lọ́jọ́ bá ti dé, màdùyẹ ó tá o, wọn á pínkún ẹ̀ o. Bó lẹ́gbẹ̀rún àpò sí báǹkì, tọ́lọ́jọ́ bá ti dé, màdùyẹ ó tán o, wọn á pínkún ẹ̀ o. Aláàjì, ṣé ìtumọ̀ orin tí mo kọ yẹn yé yín?
Ah, bí òwe lórin yín o, kò yé èèyàn dáadáa.
Mo ní kéèyàn kó jẹun, kó jẹun kó tó dá síkù ẹ̀. Òwe mi yẹn, ó lọ sọ́dọ̀ Tinubu ni. Bó lẹ́gbẹ̀ẹ́ kò sí báǹkì, kó fi gbogbo ayé, kó fi kọ́rọ̀ jọ, kó fi gbogbo àgbáyé, kó lówó sí gbogbo báǹkì, kó lówó sí gbogbo báǹkì Nàìjíríà, kó lówó sí gbogbo báǹkì àgbáyé. Ọjọ́ tọ́lọ́jọ́ bá ti dé, kò dùn yẹ, kó lọ máa pààrọ̀ ẹ̀jẹ̀ ẹ̀ lóṣù méjì méjì ní another country. Ọjọ́ tọ́lọ́jọ́ bá ti dé, kò ṣeé yẹ.
Kò ṣeé yẹ.
Ó kàn máa wọlé, kò lè lóru ni, kò lè fowó ra, kò lè fowó ra kú, kò lè fipò ra kú. Tó nǹkan tọ́lọ́ fi gbé ẹ̀dá lọ, kò sẹ́ẹ̀dá kankan tó rí díẹ̀. Gbogbo Tinubu ń ṣe yìí, kó máa ṣe. Ṣé ẹ̀kan tẹ́ rí àwọn àgbààgbà àgbà, bóyá wọ́n ṣẹ̀jí lójú oorun wọn ni, kò yé mi. Wọ́n làgbà tí ò bá kẹ̀kẹ́ sọ̀rọ̀ àákẹtàn sáré. Òun lọ̀rọ̀ wọn.
Yorùbá ló
Wọ́n ní àgbà ò sí nílùú, ìlú dàrú, baálé ilé kú, ilé dahoro. Tó bá jẹ́ pé láti gbà wáṣẹ̀ náà ti sọ òótọ́ ọ̀rọ̀ tí bàbá ìṣẹ̀ wá sọ yìí, ṣé ilé tó ṣẹ̀ wá sọ yìí, ṣé kò ti léètì báyìí? Ó ti léètì. Tó bá jẹ́ pé ìgbà wáṣẹ̀ náà ti sọ òótọ́ ọ̀rọ̀ yìí, nǹkan ò ní dàrú tẹ̀yìn. Nǹkan ti dàrú nìsín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe télọ̀. Ṣé gbogbo ilé tó ṣẹ̀ sọ, ṣé Tinubu sọ pé òun gbọ́ ni? Ẹ̀yìn etí ẹ̀ ló gbà lọ, ẹ̀yìn etí ẹ̀. Nǹkan tí Tinubu máa ṣe, ó wà nínú ẹ̀. Òótọ́ bàbá yẹn rí sọ o. Nǹkan méjì ló kàn yẹ kó sọ tí ò sọ báyìí, nǹkan ṣoṣo ló sọ ọ́nú ẹ̀. Ó ní kò ṣe withdraw gbogbo àwọn military àti àwọn ọlọ́pàá tó kó sẹ̀dí ọmọ ẹ̀, kò ṣe withdraw ẹ̀. Ó tún yẹ kó fi kún pé gbogbo bọ́n ṣe ń pariwo pé kán wá join sójà ẹ̀, kò ṣe ní kọ́mọ̀ ń lìtì kó lọ join sójà. Tán ni wọ́n wá àwọn ọ̀dọ́ tó máa join sójà gbáà pé àwọn tó join tẹ́lẹ̀ pé wọ́n ti sá lọ. Kò ṣe sọ pé kọ́mọ̀ ń ṣe ìṣèyí Tinubu kó lead, kó ṣáájú. Ọmọlọ́mọ làárọ̀ nígbó dé tòrútòrú. Ó farù tiẹ̀ dání, ó gbẹ́rù Tinubu gbẹ́rù ẹlẹ́rù lórí, ó fi tiẹ̀ fábàgì. Ìyá ń jà wọn tó jẹ president lé lórí ní Nàìjíríà, wọ́n jí wọn gbé lógúnlógún, wọ́n jí wọn gbé lọ́gbọ̀nlọ́gbọ̀n, kò rí nǹkan ṣe sí. Ó ti kùnà ìjọba. Ó ṣẹ̀ kó àwọn ọmọ ogun lọ sí síbẹ̀ ni pẹ̀lú private jet. Kò mọ̀ pé ìtìjú bàbá aláìtìjú gidi ló jẹ́ fóun tó dẹ̀ yẹ kó dọwọ́ bojú. Ṣèbí ọmọ ológun wọn náà lè dànù ní ṣé wọ́n kàn mú wọn mọ́lẹ̀ ni? Àtàwọn àti jet tán gbé lọ, wọ́n mú wọn mọ́lẹ̀ sí Burkina Faso.
Faso, bẹ́ẹ̀ni.
Ẹ́ ńgbà tó jẹ́ pé orí àwọn yẹn pé, orí wọn pé, kò dàbí Nàìjíríà tó jẹ́ pé ẹni àwọn ẹni dènà kan wọlé síbẹ̀ tó sí rule and regulation kankan bẹ̀.
Bọ́kàn tẹ̀sẹ̀ mi làwọn ará Burkina Faso yẹn, ẹ̀wọ̀n ló yẹ kán kó àmì yẹn dànù sí, kán mú private jet wọn, kán sún náà, kán gbódà. Bẹ́ẹ̀ ni kó tó bọ̀ kán máa disgrace Tinubu. Ó disgrace ara ẹ̀, kò mọ̀ pé òun disgrace ara ó fi ọmọ ẹ̀ ilé obìnrin, ó fi jẹ ìyálájé ní gbogbo ìyálájé gbogbo Nàìjíríà. Ẹ rí nǹkan tó ṣe fún ọmọ ẹ̀ ní ṣé Bẹ̀nẹ̀ àbí mẹ́kan tẹ̀ mọ́ pé ṣé Kútọ́nù lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó lòun tó fẹ́ lọ jẹ ìyálájé ní ṣé mẹ́tẹ̀ mọ́ bóyá Kútọ́nù ni tó ṣe náà lé wọ́n lé tèfètèfè ní. Ní irọ́ níbi tí ìgbínà ẹ̀dọ́ wà, ìlú bí tí ìgbínà ẹ̀dọ́ wà, ìlú bóni.
Ẹ̀bìní.
Ẹ̀bìní wọ́n lé ní àwọn aláìní tìkú tó relé àná lọ kú sí. Gbogbo wọ́n fi wọ́n jọba, wọ́n tún wọ ẹṣẹ àwúre. Ṣé wọ́n fẹ́ joyè Olódùmarè ni? Torí wọ́n ti sọra wọn dígbàkejì Olódùmarè báyìí. Bẹ̀tẹ̀ wọ́n wá kúkú fẹ́ sọra wọn dolódùmarè fúnra wọn. Bẹ́ẹ̀ nǹkan tọ́lọ́run ò dẹ̀ lè gbà fún wọn ni, torí agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run kò fi wọn ẹ̀dá kankan. Tó bá kú ọ̀la tún kù ọ̀la ni, tó bá kú ọ̀la tún kù ọ̀la ni. Kàkà ìdù bẹ́ẹ̀, ikú máa wọlé tọ̀ wọ́n lọ ni. Tọ́ bá fẹ́ rídìí iṣẹ́ Olódùmarè, Ọlọ́run á fi kú bẹ̀ wọ́n wò ni. Bẹ́ẹ̀ nítorí wọ́n ti ń tutù kùtù nǹkan tó yẹ kán tú báyìí, wọ́n ti ń tu. Wọ́n fọmọ ẹ̀ obìnrin jẹ́ ìyálájẹ gbogbo Nàìjíríà. Ìyàwó ẹ̀ Rẹ̀mí Tinubu, ó ṣe sẹ́nitọ̀ 16 years, 16 years ló fi ṣe sẹ́nitọ̀. Ókè nísìnyí wọ́n tún lọ gbádé ìyáde lórí lẹ́ẹ́lẹ́ ní kínní ó jẹ́ first lady, kò tí ì tó. Ó tún lọ fowó royè lọ́dọ̀ Ọọ̀ni Ifẹ̀ báyìí, oyè tí ò lè bá wọn ká àwọn aládé àtẹ̀tẹ̀. Tó bàbá Wọlé Ṣóyínká rọ̀rọ̀ sọ, ó kàn jẹ́ pé kì í ṣe ìgbà tó yẹ kó ìgbà tó ṣẹ̀ wá sọ̀rọ̀, kì í ṣe ìgbà yẹn ló ṣẹ̀ yẹ kó sọ, kì í ṣe ìgbà yẹn rárá. Òun ni mo ti sọ pé àgbà wọn tí ò bá kẹhùn sọ̀rọ̀, wọn á kẹtàn sáré ni. Àwọn fúnra wọn gan náà, ẹ̀rù kí Boko Haram máa wá ká wọn mọ́lé ló ń ba gbogbo wọn.
Ń gba everybody.
Boko Haram dẹ̀ máa ṣọṣẹ́ fún gbogbo wọn. Gbogbo yín ní Nàìjíríà máa ṣẹlẹ̀ sí gbogbo wọn tó jẹ́ pé wọ́n rí òótọ́ lẹ̀ tán sọ òótọ́ ọ̀rọ̀, tó jẹ́ pé ṣe náà wọ́n ti Tinubu, wọ́n kílẹ̀ yìí sínú iṣẹ́ òun yà ni. Gbogbo wọn ní Nàìjíríà máa ṣẹlẹ̀ sí. Ẹ jọ̀ọ́, mo dánu dúró lórí ìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, kí ni Prime Boy ṣe o? Torí wọ́n ní ọ̀rọ̀ kan wà sọ nínú mọ́tò, ọ̀rọ̀ àṣírí. Wọ́n ní tí Prime Boy ò bá jáde kó sọ̀rọ̀ yẹn, wọ́n lò kú Mohbad oníjọ́ gbádùn. Ẹjọ́ tó bá torí mo mọ̀ pé Aláàjì àtẹ̀yìn Prime Boy ẹjọ́ ń sọ̀rọ̀, tó bá ní ọ̀rọ̀ náà tí Mohbad sọ fún, gbé ọ̀rọ̀ àṣírí kó tó di pé ó kú, kó wá sọ láàrin pé bóyá òun ló ní Mohbad, òun ló ní àwọn kan lé òun káàkiri tán fẹ́ gbẹ̀mí òun. Mo mọ̀ pé ọ̀rọ̀ àṣírí yẹn máa wà láàrin wọn, àti pé òun kọ́ ló ní Liam, ó máa wà láàrin wọn náà. Ọ̀rọ̀ yẹn gangan gangan gan, òun náà ṣe sọ pé bàbá Mohbad tó ṣe competition mọ́ Prime Boy. Òótọ́ dẹ̀ ní ọ̀rẹ́ àti kékeré wá ni wọ́n, kì í ṣọ̀rẹ́ àfòmọ́ pé wọ́n kàn déédéé ríra wọn, pé wọ́n fò mọ́ra wọn. Ó dẹ̀ ní àṣírí tó jẹ́ pé Mohbad máa sọ fún Prime Boy náà lóòótọ́, kóun náà kó jáde kó sọ, torí ọ̀rẹ́ ti kú báyìí o, ó dológún mẹ́rin, ó ti dológún mẹ́rin, ó ń rí Mohbad rí o, bẹ̀tẹ̀ òun ní orí Mohbad mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Kó jáde kó wá sọ. Ọ̀rẹ́ tèmi tí mo fẹ́ sọ nìyẹn o. Ẹ má bèèrè.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣe Mọ́remí Àjàsorò.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ọ̀nà bíi tí ayé kò tọ́ gbọ́rọ̀ ẹ̀ gbà, ọ̀nà ibẹ̀ náà nìyí Èkìtì náà sọ̀rọ̀ sí.
Làwọn náà sọ̀rọ̀ sí i.
Àwọn náà sọ pé ọ̀rọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, àmọ́ ó pẹ́ jù.
Akímọ̀mọ́ yányán.
Akí wọn o.
Yányán wà, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní ṣùgbọ́n ó pẹ́.
Ó ti pẹ́ jù. Tí wọ́n bá fi dídé mi náà lóòótọ́ ni, Because wọn ò lè sọ pé àwọn ò sínú ìlú láti ọdún yìí tí wọn ò rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kó sọ̀rọ̀ sí i.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ṣá.
Ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ.
Wọ́n ṣá sọ̀rọ̀.
A kò máa ro àwọn náà wípé káwọn náà má joyè pé ó dìgbà tó bá tó kọ àwọn káwọn tó sọ̀rọ̀, sòfà tí ó ti dọ̀dọ̀ àwọn káwọn náà máa sọ̀rọ̀.
Kódà mo ti ẹ̀rọ àwọn tó ń sọ pé ẹ mọ̀ dá Wọlé Ṣóyínká ló ń jàre, ṣé ká pé Tinubu ti gbé owó fún lẹ́nu ìgbà tó wọlé yìí níṣẹ́ yóò sọ̀rọ̀? Ṣe mọ̀ pé oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, ìgbà ó tẹ̀lé, ìgbà ó ní ààrẹ ọjọ́ alẹ́ ti dé sọ́dọ̀ bàbá.
Àbí?
Kò dẹ̀ sọ̀rọ̀ kan tó yẹ kó já wọn láyà àti sọ mọ́ níbi Níbi tí wọ́n bọ́rọ̀ àlejò wọn dé yìí, kò yẹ kó jẹ́ pé ọ̀rọ̀ kan ló máa já wọn láyà.
tí wọ́n bọ́rọ̀ ara wọn dé.
Àwọn ló yẹ kó jẹ́ bí bàbá ẹ, wọ́n máa sọ pé èèyàn ní bàbá ọba, bàbá ọba. Àwọn ló yẹ kó jẹ́ bí bàbá ọba fún gbogbo ilẹ̀, gbogbo wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé wọ́n lè máa bá president sọ̀rọ̀, torí gbogbo ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, àwọn náà wọ́n jẹ́ ògbógi nínú ìlú tí ó jẹ́.
Bẹ́ẹ̀ ni. Tó ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò, gbogbo ẹ̀yin aráalé, òun náà ni pé ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ, tí wọ́n sọ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí wọ́n dẹ̀ sọ náà ni pé kíkó tí Tinubu fẹ́ kó sójà ránṣẹ́ sí Benin Republic, wọ́n ní kò ń ṣe sójà Nàìjíríà ló yẹ kó lọ o. Wọ́n ní ọmọ tí wọ́n gangan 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 ló yẹ kó lọ àtàwọn security tó ń bẹ lẹ́yìn ẹ̀. Wọ́n nítorí security ẹ̀yìn ọmọ wọn gan ó ní wọ́n ló ti pọ̀ ní àpọ̀jù. Ẹ káàbọ̀ sórí ètò.
Asalaamu aleykum.
Wa aleykum salam, bàbá.
Àkó ètò náà, Alájí, ẹkúṣẹ́.
Àwa nìyẹn o.
DJ Bamije, ẹkúṣẹ́ àtàrọ̀, Ọlọ́run á pín wa lérè.
Bàbá, àwa nìyẹn Bàbá, yes sir.
Mo kí gbogbo ilé o, mo forúkọ ọlọ́lí màmá kí gbogbo àwọn ìyá wa pátá, ọ̀rẹ́ ní àjàṣòro. Mo kí gbogbo àwọn ọkùnrin ayé kò tọ́, mo fi kí gbogbo àwọn ọkùnrin o.
Ẹ ṣeun.
Ṣe rí lórí ọ̀rọ̀ tẹ́ gbé wáyé, kò sí nǹkan tó ń jẹ́ pé it's too late lójú tèmi fi rí. Torí oòrùn tó wà níta yìí yóò sì taṣọ ọgbẹ́.
Ọ̀nà tó aṣọ ọgbẹ́.
Fún gọ́ọ̀mẹ̀ntì tó bá ní serious, tó mọ tó ń ṣe, tó mọ reason tó fi yàn án síbẹ̀, gbogbo agbára láti gbé wọ̀ láti lò láti fi save àwọn tó ń ṣèjọba lé lórí, because government tó bá fail láti provide, láti protect citizen yẹn àti àwọn dúkìá tí èèyàn ní, irú government bẹ́ẹ̀ ti fail totally. Tó bá yẹ pé ìlú tí òfin ti ń ṣiṣẹ́, by now ó yẹ kán ti impeach ẹ̀, because mi ò rí kókó ẹ̀ ní Àbújá tó wà yẹn. Nígbà tí àwọn èèyàn tó ń ṣèjọba lé lórí tí wọ́n ń kú lójoojúmọ́, property wọn ò save, ẹ̀mí wọn ò save, why are you there? So what are you doing there? Tó o bá lè resign as black person, tá a ti mọ̀ pé ìwà wa, ìṣe wa nìyẹn, èèwọ̀ wa ní pé ká resign kúrò lọ́fíìsì, kéèyàn máa kú lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ìyẹn sọ pé kí dúdú resign, ó pè wọn kí wọ́n kú sórí ipò yẹn. So by now ó yẹ kó ti impeach ẹ̀, because ó ti fail láti protect life and property of the citizen. Now, n tí bàbá Wọlé Ṣóyínká sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni, ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. Àkókò tó dẹ̀ sọ sí yìí náà kò tí ì pẹ́ jù, it's never too late fún ìjọba tó bá mọ tó yẹ kó ṣe lórílẹ̀ lórí ibi àkóso tó lóun ṣe, tó bá mọ the right thing tó yẹ kó ṣe, ọ̀rọ̀ yẹn ìpeniníjà ni. Ṣé wá rí ti security tí wọ́n sọ pé ọmọ Tinubu àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ló jẹ́ kí wọ́n rọ́ lọ, òótọ́ ni, fact ni. Àkọ́kọ́ ná, Nàìjíríà jẹ́ country tó jẹ́ wípé a ní constitution ṣùgbọ́n a kì í lò.
À ń lò ó.
Ọgbọ́n orí wípé èmi mo wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, bí mo ṣe fẹ́ ṣèjọba tèmi lélẹ́yìí, òun ni méjọ, òun ni gbogbo wọn tí wọ́n ń dórí ipò yẹn, òun ni wọ́n ń ṣe. Reason yẹn tí Nàìjíríà fi wà backward, tí ò sí development kankan, because if truly we make use of the constitution láti govern, ìlú ò ní rí bó ṣe rí. Because Wọlé prophet, lọ́ọ̀yà man tó kú tó máa ń jà fẹ́tọ̀ Gani Fáwẹ́hìnmí said it, ó ní let the law rule.
Yes, ó ní let the law rule. Ó ní ká gba òfin láàyè láti darí wa. Ìlú tá ò bá ti gba òfin láàyè láti darí, ìlú yẹn ò lè ní lọ síwájú, kò lè sí development kankan níbẹ̀. Kí ni kókó constitution tẹ́ ṣe tẹ́ ẹ̀ tẹ̀lé? Àkọ́kọ́, ṣó yẹ kí Ṣèyí kó ní security lẹ́yìn? Ṣé constitution recognize Ṣèyí? Ṣé a dìbò fún Ṣèyí? Àbí ṣé constitution recognize ìyàwó ẹ̀ tó fi ń jẹ́ office of the tó fi ń lọ office of the first lady, tóun náà fi ní security rẹpẹtẹ? Ṣé constitution recognize wọn? The answer is no. But nobody is talking. Àwọn security tó jẹ́ kí wọ́n fọ́n síta, kí wọ́n save life and property àwọn èèyàn tẹ́ ìṣèjọba lé lórí, orí kan ṣoṣo ti kó gbogbo ẹ̀ sẹ́yìn. So ẹ̀yin mọ̀ wípé ẹ̀mí ṣe pàtàkì ní ẹ̀mí àwọn tẹ́ ìṣèjọba lé lórí òní tó mọ̀ sí yín, tẹ́yìn fi ń protect ọmọ tiyín, tẹ́ protect ìyàwó tiyín. Ṣe rí àwọn sójà náà, wọ́n ti sọra wọn dẹni yẹ̀yẹ́, wọ́n ti sọ àgbàdo mọ́dì, wọ́n ti dá láwàdà adìyẹ. Iṣẹ́ sójà ò kì í ṣe kán máa tẹ̀lé èèyàn káàkiri, kán máa tẹ̀lé individual káàkiri lẹ́yìn. It is not part of their job. The job of a military is to protect the territory of a country. Tẹ́ ẹ bá dé Èkó bí ní company Ṣèyí Tinubu tá à ń sọ yìí, ẹ máa rí àwọn sójà ń bẹ̀ tí wọ́n ń ṣọ́ ibẹ̀, tó ń ṣe security ń bẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ojúṣe ológun nìyẹn? Ṣé is that their priority? Ṣé nǹkan tá a gbà wọ́n fún nìyẹn? Ṣé nǹkan tó wà fún nìyẹn? Débi tí sójà lọ ń ṣe security fún ọmọ president. Ẹ jọ, ṣe inú ìwé òfin wo nìyẹn wà? Inú ìwé òfin wo ló wà? Bí mo ṣe ń sọ yìí, ẹ rán delegate lọ síbẹ̀, kẹ́ni kí wọ́n lọ ṣe findings nǹkan tí mo sọ fún yín yìí. Tẹ́ bá dé company ọmọ tá à ń sọ̀rọ̀ gbà yìí ní lẹ́kọ̀ọ́ mbẹ́ yìí, ẹ rí àwọn sójà mbẹ́ nínú company ẹ̀bẹ̀ lẹ́nu gate normal gbogbo ẹ̀. Ẹ jọ, sójúṣe wọn ni? Tógun bá wọ ìlú lẹ́nìí from other neighboring country, àwọn sójà tó yẹ kó wà ní territory, gbogbo wọn náà ti pín háwọ́, náà ti pín sẹ́yìn ara wọn. Báwo lógun ò ṣe ní tẹ̀yìn jà wá? Ṣé kò tiẹ̀ ti ń jà wá náà gan already? Bákan bákan ṣáà làwọn terrorist yìí náà ṣàṣewọlé, wọ́n dẹ̀ operate dọ́là up till now. Bí bá ṣe sọ yìí, kò sí nǹkan kan tí wọ́n ṣe sí i. House of Assembly ò pé Tinubu líjà, Tinubu ò gbéwèé lọ síbẹ̀ pé kán approve ẹ̀ pé òun fẹ́ ṣí ogun àwọn ológun lẹ̀ kí wọ́n lọ tákù àwọn insurgency once and for all, kí wọ́n destroy gbogbo wọn. Kò ṣe yẹn o. Ìlú onílùú ló ń gbé, ló ń sign troop pé káwọn troops pé kí wọ́n lọ síbẹ̀, kí wọ́n lọ settle nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jọ, àwọn tí wọ́n rán lọ yẹn, ọkọ ẹnìkan, bàbá àwọn kan màá náà làwọn yẹn náà. So ajá mọ ọmọ dùọ̀yà kì mọ́lẹ̀, ṣùgbọ́n ọmọ ọmọ tiẹ̀ fún lọ́yàn. Ṣe rí ìgbé ayé àwọn tó darí wa bó ṣe rí? So ní tí bàbá Wọlé Ṣóyínká sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni, kò sí rọ́ńbẹ̀. So ọmọ ẹ̀ àtàwọn tó ràjẹ́ ló yẹ kó rán lọ síbẹ̀ yẹn, káwọn náà lọ fojú winá, kán wo, kí wọ́n wo bó ṣe rí. Àwọn tẹ̀dẹ̀ ń kó lọ yìí, tẹ̀ ń rán lọ yìí, tẹ́ bá gbọ́ salary tí wọ́n ń gbà, tẹ́ bá gbọ́ salary tí wọ́n ń gbà, àánú máa ṣe yín.
Another thing tún nìyẹn.
Ṣèyí Tinubu tẹ̀dẹ̀ wá ń kó ọmọ ogun tẹ̀lé lẹ́yìn, tẹ́ bá mọye tó ń ná lójúmọ́, tẹ́ bá mọye tó ń ná lójúmọ́, ẹ mọ̀ wípé ìlú yìí, àfi k'Ọlọ́run kókó wáyọ lọ́wọ́ àwọn adarí yìí ni. Kí Ṣèyí máa ní access sí official private jet, kó máa gbé e lọ bí tó bá wù. Ṣé ó yẹ kó rí? Ṣé constitution recognize ẹ? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tí bàbá ẹ̀ bá ṣe security meeting, ẹ máa rí Ṣèyí Tinubu ń bẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ in the civilized country tó fi wà? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? And nobody is talking. So Alhaji, n tí bàbá sọ, òótọ́ ọ̀rọ̀ ni o, kò sí àṣàdànù, kò dẹ̀ sí rọ́bẹ̀, kò dẹ̀ late. It's not too late láti ṣe ohun tó tọ́. It's not too late. Ẹ ṣé gan ni, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun.